Ó tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbami ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi gba.
Nàìjíríà ti bàjẹ́. So automatically wàá lè pẹ̀lú Portable tí ọmọ bàbá ẹ̀, tí ọmọ ìyá ẹ̀, kí ló fẹ́ fi yẹn ṣe? Èmi ò fẹ́ dáwọn lókè, kí ló kàn mí ṣe bí.
I'm here. So I saw a video online. Can you stand? Sorry. Sorry. So I saw a. You need what? What do you need?
Ẹ kú dédé àsìkò yìí. Gbogbo tẹ bá ti ń gbọ́ wa, ikú òjijì ò ní jẹ́ tiwa o. Gbogbo èrò ọ̀tá lórí ayé wa kò ní wá sí ìmúṣẹ láṣọba mi aláwùrábí. Gbogbo ẹni tó bá ní àní ṣe bẹ́ẹ̀, àní délé ilẹ̀ ìlérí wa láyọ̀ àtàláfíà, a máa fi wọ́n ṣe àtẹ̀gùn lọ ni. Ẹ wò, ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Mo mọ̀ pé ẹ ti máa wò pé kí ló ṣẹlẹ̀ sí Mr Ibu báyìí? Ẹ farabalẹ̀, ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín wípé ọ̀rọ̀ Portable ó mà ti gba bòmíì yọ. Ṣèbí nígbà kan la wá tí Portable sọ pé òun ti gba ₦5 million lọ́wọ́ ilé ìjọsìn, wípé kóun wá ṣe kíni, kóun wá dá àwọn olólùfẹ́ ilé ìjọsìn náà lárayá. Ẹ dẹ̀ mọ̀ wípé a sọ fún yín pé wọ́n sọ pé wọ́n ti gbégi dínà ayẹyẹ yìí, ìyẹn àṣálẹ́ yìí, Ankara stroke praise night, tí wọ́n pe Pasuma, tí wọ́n pe Meshua, tí wọ́n wá pe Portable. Ẹ gbọ́ wípé wọ́n ti fagilé. Pásítọ̀ ilé ìjọsìn náà ó sọ di mímọ̀ ìdí tóun ṣe gbérùfẹ́ ìgbésẹ̀ yìí. Lẹ́yìn náà ni Portable jáde lóní à wọ́n gbọ́dọ̀ ṣe dandan dandan ni o. Ó dà wípé wọ́n wá padà ṣe o. Níbo ló yọrí sí? Àti pé Pásítọ̀ Tibetan ó tún ṣe bẹ́ẹ̀, ó tún gbọ́nà àrà mí yọ lórí ọ̀rọ̀ Portable, wípé ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó sọ, ó ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ lọ síbẹ̀. Kí ni Pásítọ̀ Tibetan sọ lórí ọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ lórí ètò yìí, Lágbo Òṣèré lẹ́tọ̀, ètò ní Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Níbi la ó ti máa gbé ọ̀rọ̀ àwọn òṣèré gbajúgbajà ènìyàn wò láwùjọ lórí ètò yìí. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, Gbàgede Ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Lórí ẹ̀rọ ayélujára TikTok, àwa ń bẹ̀ o, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí ẹ̀rọ TikTok. Ẹ jẹ́ ká máa jọ kọ́mọ lùbọ́ ńlápá bẹ̀yẹn. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ilẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́ni ẹ̀jẹ̀ jẹ́ mọ̀ wípé èèyàn kan gbajúgbajà olórin ẹ̀mí kan tó gbajúgbajà dáadáa, ó ti sọ fún Davido wípé bó ṣe ń ràn àwọn èèyàn lọ́wọ́, ó máa máa fà á sẹ́yìn. Ta ló fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí Davido? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré. Portable ó ti lọ ṣe bẹ́ẹ̀, ó ti lọ play ní ilé ìjọsìn Sẹ̀lẹ́ o. Lẹ́yìn náà, kí ló tún kàn fún Portable? Màá sọ fún yín lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré. Ó yá, ẹ jẹ́ ká ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ.
Ẹ jẹ́ ká wọnú ọ̀rọ̀ yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Eégún tó bá ti jáde, ó ti kúrò ní àìwò. Láàrin àná sí èní, mẹ́wàá ti ṣẹlẹ̀ lágbo àwọn òṣèré gbajúmọ̀ olórin. A dẹ̀ ṣetán láti mú wá fún yín gẹ́gẹ́ bí a ti rí gbọ́, gẹ́gẹ́ bí a ti rí wò. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ bá ń bá wa bọ̀ lórí ètò yìí, ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn, ìwé ìpè kan jáde, Land of Goshen. Wọ́n fi ìwé ìpè kan léde, èyí tí wọ́n fi pe gbogbo èèyàn sí àṣálẹ́ yìí tí wọ́n pè ní Ankara/Praise Night. Ṣùgbọ́n ohun tó wá mú ariwo dání ni wípé àwọn èèyàn tí wọ́n wà nínú ìwé ìpè yìí, òun ni Meshua, Alhaji Pasuma Wonder, ẹ̀rí ń bẹ̀. Ẹ wá rí Portable, Òkìkíọlá, Abibu ọmọ Ọlálọ́mí, Zazuze, ẹ rántí. Eléyìí ló wá fa ariwo lọ́tún lọ́sì wípé èé, kí la ti gbọ́ eléyìí sí? Kí la ti fẹ́ ṣe eléyìí sí? Wọ́n pe Portable, wọ́n pe Pasuma sí ilé ìjọsìn CCC Land of Goshen. Èé, kí lè eléyìí? Kí ni ìjọ dà yìí? Àwọn ẹlòmíì tiẹ̀ sọ wípé ìjọ ti wọnú ayé, ayé ti wọnú ìjọ. Ẹlòmíì tiẹ̀ sọ pé òun máa débẹ̀ dandan. Ọ̀rọ̀ yìí ló fariwo tí àwọn ìgbìmọ̀ ìṣàkóso ìjọ CCC tí wọ́n ṣe àbẹ̀wò sí àlùfáà olùṣọ́ àgùntàn ilé ìjọsìn náà, tí àlùfáà yìí sì ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ìdí tóun ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Bẹ́ẹ̀ bá rántí, lórí ètò yìí, a mú wá fún yín pé ó sọ ọ́ pé òun fẹ́ fi ṣe ìwà ìjèrè ọkàn ni. Ó sọ débi pé òun ti fìwé pe oríṣiríṣi àwọn gbajúmọ̀ olórin ẹ̀mí, ṣùgbọ́n ìwà tí wọ́n wù sí òun kò ṣeé tọ́ka sí. Ó ní ẹlòmíì ó proud, ẹlòmíì ó ní ìgbéraga, ṣùgbọ́n ìgbà tóun pẹ́ Pasuma, ìwà ìrẹ̀lẹ̀ ló fi dáhùn lóhùn. Ó tún wá sọ débi pé àwọn ti fún Portable ní gbogbo nǹkan tó máa ṣe tí ó bá wá sí ilé ìjọsìn àwọn láti wá ṣe kíni, láti wá kọrin. Ó ní àwọn ti ṣe àgbékalẹ̀ àwọn ọmọ ológun tí wọ́n pọ̀ bí wọ́n lọ bí 30 láti rí i pé àlàáfíà jọba lọ́jọ́ tá à ń wí yìí. Wọ́n ní àwọn ti sọ fún Portable kò gbọ́dọ̀ mú gbá, kò gbọ́dọ̀ mú àwo ọjọ́ tó bá wá. Wọn bàbá yìí sọ̀rọ̀, olùṣọ́ àgùntàn yìí sọ̀rọ̀ àwọn yẹn, ọ̀rọ̀ yìí ó sọ kalẹ̀. Ó ní torí ìgbà kan àwọn ọmọ ilé ìjọsìn wọn ti lọ tán látàrí pé òun ò ṣe nǹkan tí òun fẹ́ jẹ́ kí tó fẹ́ jẹ́ kó òun ṣe. Ó wá sọ di mímọ̀ wípé òun lè rántí òun ti pé St Janet rí, òun ti pé Qdot rí. Ó ní òun rántí ìṣẹ̀lẹ̀ kan tí arábìnrin kan fẹ́ lọ para rẹ̀, ó sì ń gba ilé ìjọsìn, agbègbè ilé ìjọsìn àwọn, ó ń gbà á kọjá nígbà tó fẹ́ lọ parẹ́. Ṣùgbọ́n nígbà tó gbórin St Janet, tó gbórin àwọn olórin tó gbajúgbajà nínú ayé, ó gbọ́nú ilé ìjọsìn òun, ó sì fi ayé rẹ̀ fún Jésù nípasẹ̀ nǹkan táwọn ṣe nígbà náà. Ọ̀rọ̀ pọ̀ nínú ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ìdí tó fi gbérúfẹ́ ìgbésẹ̀ yìí, tó fi pe Pasuma, tó fi pe Meshua, tó fi pe Portable ọmọ Ọlálọ́mí wá síbi àṣálẹ́ ìyìn Ankara stroke Praise Night tá à ń wò yìí. Nígbà náà wọ́n ní kó fagilé, wọ́n sọ pé wọ́n fagilé nítòótọ́ gẹ́gẹ́ bí a ti rí gbọ́. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yìn, Portable jáde, ó sọ fún wọn wípé ìtọ́ tó bá balẹ̀ kò tún padà lọ sẹ́nu mọ́ o. Òun ti gbọ́wọ́, òun ti gba 5 million, kò dẹ̀ sí ẹni tó lè bá òun sọ. Òun gbọ́dọ̀ play, òun gbọ́dọ̀ ṣeré fún àwọn olólùfẹ́ rẹ̀. Ṣé ẹ rántí fídíò yẹn ni? Ẹ rántí dáadáa, ẹ jẹ́ kó bá mi tún play fún yín, torí wípé ibẹ̀ gangan ni Portable ti sọ wípé kò sí nǹkan tó fẹ́ ṣe o, òun gbọ́dọ̀ wá play. Ẹ wo fọ́nrán yẹn, ibi tí Portable ti sọ wípé òun fẹ́ lọ play dandan dandan. Ẹ wo fídíò yẹn.
Ẹ̀yin sẹ̀lẹ̀, a máa ṣe show yẹn, ẹ ti tẹ o 5 million, a dẹ̀ máa ṣe. Pasuma máa wọlé, èmi kan máa wọlé, a máa ṣe. Ọmọ Ọlọ́run bọ̀. Ọlọ́run sẹ́yìn, Land of Goshen Cathedral, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fojú ọmọ Ọlọ́run wò wá. Don't use my look judge me. Ìkà ni mí lóòótọ́, wọ́n ṣèkà fún mi ni. Àtijọ́ tó ti bí mi lọ́ti ṣèkà fún mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀yìn, ẹ jọ̀ọ́, a máa pàfọ́ọ̀mù. Orin ògo làwọn áńgẹ́lì ń kọ, ọwọ́ mi mímọ́, mo wọ bàtà mímọ́. Orin ògo làwọn áńgẹ́lì ń kọ, òsánà fáwọn ọmọ Hébérù, aleluya fáwọn ọmọ Dáfídì o. Olúwa dákun dáríjì mi o. Iṣẹ́ Olúwa kò ṣe dá dúró. Ẹ̀yin sẹ̀lẹ̀, má dá sí Olúwa dúró o. Ó wà lákọsílẹ̀ ń pé áńgẹ́lì ni mí, pé mo máa pàfọ́ọ̀mù ní Celestial. Ẹ jẹ́ ń gbọ́, CCC Land of God Cathedral, mo máa pàfọ́ọ̀mù bẹ́ẹ̀ mi àtàlájì Pasuma àbẹ̀tí kanṣu ẹ̀. Ẹ̀yin fans mi, ẹ jáde tán. Ẹ̀yin ọmọ sẹ̀lẹ̀, ẹ̀yin fans mi, ẹ jáde tán, ẹ jáde tán.
Vote for me. A gbọ́dọ̀ perform.
Tó àti lódodo wọ́n jáde tán o. Portable sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ń pé wọn ò gbọ́dọ̀ dáṣẹ́ Ọlọ́run dúró, wọn ò mà dáṣẹ́ Ọlọ́run dúró nítòótọ́. Ó ní kí wọ́n má fojú ìkà wo òun, tójú òun bá jọ ìkà, ìkà lòun, ń pé wọn gbọ́dọ̀ fi ojú ìkà wo òun. Portable sọ̀rọ̀ yìí láì mọ̀ wípé àwọn èèyàn ń gbọ́ nítòótọ́. Ọ̀rọ̀ yìí dàbí ìdúkokò, ṣùgbọ́n kò dàbí ìdúkokò lọ́dọ̀ àwọn ènìyàn kan. Bàbá dógún ọdún bọ̀ wá kọ̀la, bàbá dọ̀gbọ̀n oṣù ó ń bọ̀ wá kọ̀la sẹ́ẹ̀. Ọjọ́ tá a wí dé, ọjọ́ tí wọ́n ṣe ayẹyẹ àṣálẹ́yìn náà ní ilé ìjọsìn Land of Goshen, ó wáyé o sí ìyàlẹ́nu gbogbo àwọn ènìyàn. Ẹ kọ́kọ́ gbọ́rọ̀ tí Portable sọ nínú lákọ̀ọ́kọ́ yẹn, ẹ rí i pé ó sọ ọ́ ní ìlànà wípé áńgẹ́lì náà lòun náà, wípé òun fẹ́ lọ play. Portable dẹ̀ sọ bẹ́ẹ̀, àwọn èèyàn kan dẹ̀ di ọ̀rọ̀ náà mú. Bó tilẹ̀ jẹ́ wípé Pasuma, Wasiu Alabi Pasuma, òun ò tilẹ̀ fọhùn nígbà tí gbogbo rògbòdìyàn, gbogbo ọ̀rọ̀ yìí tó ń lọ lọ́tún lọ lósì, òun ò tẹ̀ sọ̀rọ̀. Orúkọ ọmọ, orúkọ tíyàn bá máa sọ ọmọ ẹni, inú ẹni ní gbé ló fi ọ̀rọ̀ náà ṣe. Ṣùgbọ́n hey, mo láyọ̀ láti sọ fún yín pé àṣálẹ̀ Ankara stroke Praise Night ó dẹ̀ padà wáyé o ní ìjọ Land of Goshen. Báwo ni wọ́n ṣe wá ṣe é sí? Báwo ló ṣe yọrí sí? Àwọn èèyàn wo ló lọ síbẹ̀? Irúfẹ́ àwọn èèyàn wo ni wọ́n lọ? Ṣé lótìtọ́ àti lódodo ni pásítọ̀ yìí, ilé ìjọsìn yìí, ìyẹn olùṣọ́ àgùntàn ilé ìjọsìn yìí, ṣé lótìtọ́ àti lódodo ló jèrè ọkàn gẹ́gẹ́ bí ó ti ṣe sọ? Ṣé gbogbo àlàkalẹ̀ tí wọ́n là fún Portable lẹ̀ gẹ́gẹ́ bí olùṣọ́ yẹn ti ṣe sọ, ṣé gbogbo ẹ̀ ní Portable tẹ̀lé? Ṣé àwọn èèyàn tún yàyà tún yàyà, gbogbo àwọn tí wọ́n fi ọ̀rọ̀ léde lórí ẹ̀rọ ayélujára tí wọ́n sọ pé a gbọ́dọ̀ yọjú síbẹ̀, a gbọ́dọ̀, ṣé lótìtọ́? Ń báwo lọ́jọ́ yìí gan ṣe rí? Àwọn èèyàn wo gan la rí níbẹ̀? Ẹ wo fọ́nrán yìí láti lè sọ, láti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo Portable Pasuma wọ́n yọjú síbi àṣálẹ́yìn o ilé ìjọsìn Land of Goshen Cathedral.
In the name of Christ, the little one you have heard, it will be a good fruit in your life.
Ìwọ bàbá, ìwọ ọmọ, ìwọ ènìyàn, súnmọ́ Ọlọ́run.
You father, you son, you human being, Come closer to God.
Tó bá súnmọ́ Ọlọ́run.
If you are not closer to God, when Jesus comes, you know that
Tí Jésù bá dé báyìí, o mọ̀ pé tó bá dé Jésù máa dé, ìjọ tí kú bá dé báyìí là ń sọ.
When we are talking about the day of death, We are not sure of tomorrow.
Èmi àti ẹ ò sure fún ọ̀la. Kí ló ń gara fún?
Why are you bragging?
Ìwọ erùpẹ̀ lásán.
You just ordinary dust.
Èmi náà erùpẹ̀ lásán.
Me and the dust.
Fàyè ẹ̀ fún Jésù.
Give your life to Christ.
Ìwọ tó fẹ́ fàyè ẹ̀ fún Jésù lẹ́nu.
You that want to give your life to Christ today,
Gbé ìgbéraga sílẹ̀.
Leave proudness.
Ṣùgbọ́n kò sí àrùn.
There's no time.
Hallelujah.
Hallelujah.
Mo tún sọ.
I said it.
Ìwọ tó fẹ́ fàyè ẹ̀ fún Jésù.
You that want to give your life to Christ, I want you to come outside now.
Mo fẹ́ kó jáde báyìí. Ẹjọ́ kọjá. Ìjẹ́ mo fàyè fún Jésù ẹjọ́ kọjá.
If you want to give your life to Christ, let them come here.
Mo fàyè fún Jésù.
If you
Ṣe ti rí báyìí? Ẹ rí ọmọ Ọlálọ́mí Òkìkíọlá Abibu Portable, ẹ rí níbi àṣálẹ́ ìyìn stroke praise night ti ìjọ CCC Land of Goshen Cathedral. Ṣe rí Alhaji Wasiu Alabi Pasuma? Ṣe rí wọn dáadáa ń bẹ̀? Wọ́n á máa bá mi fi wọ̀nyí lábẹ́lẹ̀. Ẹ rí Portable. Ẹ wá gbọ́ o, ṣé gbogbo àlàkalẹ̀ tí wọ́n là kalẹ̀ fún Portable gẹ́gẹ́ bí olùṣọ́ ìjọ náà ti ṣe sọ ṣáájú, ṣé gbogbo ẹ̀ ló mú ṣẹ? Ẹ jẹ́ ká wò ó dáadáa o. Ẹ jẹ́ ká fi ojú inú wo gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbẹ̀. Ṣé ibi ọ́tà, ṣé ibi pẹpẹ ni Portable wà nígbà tó ń pàfọ́ọ̀mù yẹn? Ẹ bá mi wò dáadáa o. Ṣé ẹ rí Portable, ṣé ẹ rí pẹ̀lú igbó àbí ṣé ẹ rí pẹ̀lú àlètú báàgì tó fi kọ́rùn àti ẹ̀ mọ́ àwọn tí wọ́n jọ wá síbẹ̀? Ṣùgbọ́n ẹ rí àwọn ọ̀dọ́ bó ṣe ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe tú yàyà tú yàyà, bí wọ́n ṣe pọ̀ níbi tá à ń wí yìí. Mi ò tẹ̀ ní àǹfààní láti rí ọ̀gá ńlá, ìyẹn Alhaji Wasiu Alabi Pasuma, bóyá àwọn náà play, bóyá àwọn ọ̀dẹ̀ play. Mi ò tún wá láǹfààní láti rí Meshua náà, arábìnrin tí wọ́n pè. Ṣùgbọ́n èyí tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n ni mo ṣe mú ti Portable wá fún yín. Ṣe rí Portable? Ṣé wọ́n dá iṣẹ́ Ọlọ́run dúró àbí wọn kò dá iṣẹ́ Ọlọ́run dúró báyìí? Ṣé a lè sọ wípé ilé ìjọsìn yìí wọ́n padà gbọ́nà sí Portable lẹ́nu àbí wọ́n tẹ̀lé àṣẹ Ọlọ́run pé ẹ jẹ́ kó wà? Ẹ gbọ́ bí olùṣọ́ ìjọ náà bó ṣe sọ pé tó bá fẹ́ fi ayé rẹ fún Jésù, máa bọ̀ níta, fi ìgbéraga lẹ̀. Ẹ̀rí báwọn èèyàn ṣe jáde àbí? Ṣe rí pé bí gbogbo ọ̀rọ̀ tí olùṣọ́ yìí sọ, bí ó ṣe sọ, ó lè má jẹ́ gbogbo ẹ̀ ló wá sí ìmúṣẹ o, ṣùgbọ́n ẹ jẹ́ ká wò dáadáa, díẹ̀ nínú ẹ̀ ó wá sí ìmúṣẹ. Pásítọ̀ Tibetan ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ibi tí mò ń lọ tó kàn náà nìyẹn. Pásítọ̀ Tibetan sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ṣáájú pé Portable kò gbọ́dọ̀ dánwò tó bá fẹ́ ṣe kinní kan. Ẹ rántí fọ́nrán tí Pásítọ̀ Tibetan sọ ní pé à ń ṣe palẹ̀mọ́ yìí, ìpalẹ̀mọ́ eléyìí, wọ́n pe Portable, wọ́n pe tàmẹ̀dù, wọ́n pe igbá. Mo tún mú ti arákùnrin kan tó wọ aṣọ funfun kan tó sọ̀rọ̀, ó ní à nígbà tí wọ́n rówó ṣe nǹkan, rówó ṣe fún wọn nínú ìjọ CCC, èyí tó yẹ kó fi ṣe ìgbéraga fún àwọn olórin ẹ̀mí tí wọ́n ṣẹ̀ ń dìde bọ̀ ni wọ́n lọ́ fi ń pe Portable. Kódà ó tún fi ọ̀rọ̀ yẹ̀yẹ́ kan tì í lẹ́yìn nígbà náà. Tẹ́ bá wo fọ́nrán yẹn dáadáa, wípé wọn ò tí ì pe olórin yẹn, wọn ò tí ì pè wọ́n kó pé dáadáa, wọn bá lọ pe Naira Marley náà kó pẹ̀lú wọn. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, Portable lọ síbi àṣálẹ́ yìí stroke praise night yìí. Ẹ dẹ̀ rí gẹ́gẹ́ bí mo ti ṣe mú wá fún yín, kò wá tó síbẹ̀ rárá o. Nǹkan míì tún bá ibòmíràn yọ, ìkan tí ẹ̀yìn ìṣẹ̀lẹ̀ yìí yọ. Gbajúgbajà olùṣọ́ àgùntàn kan tí a mọ̀ dáadáa, Pásítọ̀ Tibetan, ó mà sọ̀rọ̀, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ta bá Portable, ó ta bá ọba Solomoni. Ó ní ṣé Solomoni yẹn, ìyẹn tí ò sound dáadáa, tí ò stand dáadáa, ní pé kọ́ máa wo ìgbésí ayé ẹ̀, bó ṣe máa bóun náà ṣe máa ṣe kí ni, bí ẹ̀yìn ayé rẹ̀ bó ṣe máa rí. Èmi kọ́ mo sọ̀rọ̀ ẹ̀ rí gangan. Pásítọ̀ Tibetan tún sọ wípé gbogbo àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti di ọ̀mùtí tán, wọ́n ti di dàkúdà. Ṣé lórí pé ọ̀rọ̀ Portable yìí tó ṣẹlẹ̀ náà ni? Pásítọ̀ Tibetan tún mẹ́nu bà ọ̀rọ̀ lóríṣiríṣi nípa ti ilé ìjọsìn CCC. Ẹ má gbàgbé pé ilé ìjọsìn yìí ni bàbá ń lọ o. Kò bu ẹnu àtẹ́lù wọn, ṣùgbọ́n ó sọ àwọn ọ̀rọ̀ kan tó ní ìtumọ̀. Bẹ́ẹ̀ náà ni ó sọ àwọn ọ̀rọ̀ kan tó kù díẹ̀ káàtó fún nínú ọ̀rọ̀ bàbá yìí. Àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì ní bàbá yìí, Pásítọ̀ Tibetan, ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní kò sóhun tó kàn ń gbé Portable kò gbọ́njú, kò mọ bàbá rẹ̀, kò mọ ìyá rẹ̀. Èé, ibo lọ ti ṣé a máa sọ wípé wọ́n tọ mọ́ Portable lọ́nà kan àbí lọ́nà kejì ni? Kó má dàbí pé mò ń da yín lágara ọ̀rọ̀. Eléyìí dẹ̀ tún wá sí mi lọ́kàn pé kí sáyé yàn náà ẹ̀ fún yín. Ẹ̀ ń wò ti Mr Ibu báyìí, ti Mr Ibu, ti Mr Ibu tí ẹ kọ́kọ́ rí. Kí ló ṣẹlẹ̀ sí Mr Ibu gangan? Kí ni ìgbésí ayé Mr Ibu já sí ní gbẹ̀yìngbẹ̀yìn? Kí làwọn èèyàn ń gbé káàkiri lórí ọ̀rọ̀ Mr Ibu tó wá fẹ́ jọ wípé ó di òótọ́? Tí ẹ jẹ́ kí n mẹ́nu bẹ́ẹ̀, màá fún yín lórí ètò Lágbo Òṣèré. Ṣùgbọ́n èyí tó wà nílẹ̀ yìí, òun ni wípé Pásítọ̀ Tibetan ó fi ọ̀rọ̀ léde lẹ́yìn ìṣẹ̀lẹ̀ àṣálẹ́ yìí Ankara Stroke Praise Night ti ìjọ Land of Goshen Cathedral tí Portable lọ síbẹ̀ láti lọ perform, tí àwọn ọ̀dọ́ kóra wọn lọ síbẹ̀ àti àwọn nǹkan míì àti àwọn èèyàn ọba Solomon àti àwọn èèyàn lóríṣiríṣi ní Pásítọ̀ Tibetan. Ẹ wò dáadáa, ó lè mẹ́nu bà nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀yin náà o. Ẹ wò ó gẹ́gẹ́ bí a ti rí ṣe rí wò.
Fi mu ṣáínì tó ń fi mu champagne, gbogbo ọtí tó ń ṣe sínú pépà yẹn. Ṣé rántí pé Nàìjíríà ti dọ̀mùtí? Nàìjíríà ti dọ̀mùtí. All the youth in Nigeria, ọ̀mùtí ni gbogbo wọn sìn. Orí gbogbo youth Nàìjíríà ti bàjẹ́. So automatically wàá lè pẹ̀lú Portable tí ọmọ bàbá ẹ̀, tí ọmọ ìyá ẹ̀, kí ló fẹ́ fi yẹn ṣe? Èmi ò fẹ́ dá wọn lókè, kí ló kàn mí? Ṣebí wọn ní àti gba ticket ìjọba ọ̀run. Ẹ̀jẹ̀ Jésù ní ẹgbà mi gbọ́ nílé bàbá mi. Ẹ̀ ń sọ bẹ́ẹ̀. Ó ní bọ̀tò òkùnkùn ní nǹkan ṣe pẹ̀lú ìmọ́lẹ̀. Ó ní ẹkú wọn bá wọn wí. Olúkúlùkù máa jèrè iṣẹ́. Romans 8, Romans 9. Then he said everything. Ó ní bí àwọn ọmọ Israẹli kan dàbí iyanrìn etí òkun. Ó ní díẹ̀ nu wa la máa gbàlà. Kì í ṣe wọ́n lálẹ́ gbàlà. Díẹ̀ àwọn olùṣọ́ àgùntàn, àwọn pásítọ̀ tó ti lọ ń sẹ̀lẹ̀, wọn máa ti déjọba ọ̀run. Àwọn ọmọ wọn dà, àwọn ọmọ bàdàdà, àwọn ọmọ Jésè dà, àwọn ọmọ àjọsẹ̀ dà. Look at all these things. Olúkúlùkù ló ń ṣe bálabàlà tiẹ̀ káàkiri. Nígbà tó orí ti bàjẹ́, kí ló fẹ́ káàkiri ṣe? Kí yà wá mí tèmi báàdì kan ló wá fún yín sìn. Jẹ́ kí wọ́n lọ́bẹ̀ lẹ́ẹ̀kan sí ibi bẹ́ẹ̀ wà láìpẹ́ tó mo ti dé. Then àwọn owó tuntun tó wà lọ́wọ́ mi, mo ti lọ kó fún wọn. Then káwọn lè rówó ṣẹ́. Then I don't need 2,000 lẹ́ẹ̀kan ti ríṣẹ́. Mo ti ríṣẹ́ ní two two, mo ti ríṣẹ́ ní 100. So bó ṣe kórè ni.
Ẹ sà, wòlíì kan láìpẹ́ sà, wòlíì obìnrin ni. Ó ní nínú ẹ̀mí kóun rí Portable nínú aṣọ ìjọ mímọ́.
Irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀, jìbìtì gbogbo ẹ̀ ní every, irọ́ ni gbogbo everything. Olúwa fi hàn wọ́n. Portable lè ní white lace, ó lè ní white lace náà. Orí náà òun fún ara ẹ̀ kọ́kọ́ tó jọ ẹni sẹ̀lẹ̀ tí ó ríra inú aṣọ funfun. We are embarrassing God. Ìyẹn ni topic tí mo ṣe yẹn pé why are we embarrassing God? O mú ìyàwó ẹ̀ wọnú lé fún lóyún, then o ti jà kókó ọdún 2, o ti tún fún lóyún mi lóyún. Then gbàtọ́ wáyà tó ní kí Jésù wá bá ẹ̀sán school fees ọmọ ẹ̀. Ṣé Jésù gbàtí Jésù wá, ṣó níyàwó? Ṣó ní girlfriend? Ṣó lọ lé èèyàn? Ṣó yàwó lọ́wọ́ èèyàn at all? We are embarrassing him because he said in Isaiah 59:1 to 5, ó lọ́wọ́ mi ò kúrú, etí mi èdè, ojú mi ò fọ́. Then ó ní kẹ́lọ́ ní pé àìṣedéédéé yín ló mú mi jìnnà sí yín. Then again, ọdún sọ ní Isaiah 55 from verse 10, ó ní ẹ̀yin wọ̀nyí fi ẹnu yín súnmọ́ mi, ṣùgbọ́n ọkàn yín jìnnà sí mi. That's what he said. Then he said in the book of Isaiah 43 again, he was security from 4 to 10. Then Isaiah 41 from verse 10, he said everything there. Then all that was ilé ìtàwọn kan kan kọ̀ bóyá wọn make sense. Ó sọ nígbà Isaiah 47 from verse 10 to 16, from verse 16 down. Ó ní kíkó ra wọn jọ, àwọn yóò kóra wọn jọ. Ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi. Ó ní kò sí bá ṣe lè fọwọ́ sọ ọwọ́. That's Proverbs 16. They are just wasting their time. Who is ṣebí last 3 years ọ̀rọ̀ wọn mú ẹnẹsí o, wọ́n wọ sùtánà, wọ́n mú gbónú ẹ̀, wọ́n mú sùtánà ìyẹn làwà lórí ẹ̀. That is the life of break news. Ọ̀rọ̀ Nàìjíríà o, ẹ Mohbad ṣùgbọ́n ó ti bọ́ sẹ́gbẹ́ kan, ẹ Portable, break news.
Ọba Solomon lọ sọ̀rọ̀ yìí.
Ọba Solomon ni òṣèlú orí pé kò jẹ́ ó wà limit sórí pé kò look sound. He's not a sound person. He all the time tokotobo tokotobo. What is the rubbish for? Ṣe bí àìrí pé ìjọba tó dá one time, irú àwọn yìí káwọn ló ṣe lọ́ba Solomon? Kí ló gbà yìí Solomon? Ilé òrìṣà ló kú sí náà. Òwe ọmọ mi tó náà máa kú sí ni. Solomon ti Bíbélì tó fi jórúkọ, kí ló gbà yẹn? 300 wives and 700 concubines. He died. Ṣebí Saul wọ Samuel wọ̀nù ẹ̀, ó ní má pè mí o, má pè mí nígbà tí wàhálà yìí bá dé. Wàhálà dé bá ó ní kó bá ń pòkú jáde, ó ní kó gbé Samuel jáde. Samuel ní ìwòyí ọ̀la ìwọ yóò wà pẹ̀lú mi. Àwọn ọmọ ọjọ́ ẹ̀dá níbo ni wọ́n pè ní sẹ̀lẹ́gùn wa tèké ní wọn kò tí bá ṣe ìgbéraga yìí débi kankan. Self righteousness take you to nowhere. We are still every day trying to make.
Ṣé àti ẹ̀lẹ́ kọba Solomon ṣe àlè pé ní Wòlíì ni?
Ṣé wòlíì ni?
Kì í ṣe wòlíì náà. Mẹ́ta lọ́kan ò sí ń bẹ́ẹ̀. Mẹ́ta lọ́kan ni babaláwo olè jìbìtì adó adó adófùrọ̀. Kì í ṣe tó gbádùn. Ta lọ́ba Solomon? Ọba Solomon kì í ṣe èèyàn. Unwanted child ni ọmọ tó kàn yọ tí ò mọ, tí ò níran, tí ò ní anything. Kò tí kan tó mọ̀ láyé ẹ̀jú okó àtòkù àtòlè. Níbo ló ṣiṣẹ́ rí? Who is he? Marcus ta gúgúrú.
Marcus ta mọ́tò, Marcus tẹran ọ̀gbẹ́, Marcus tàgbín, Marcus sọmọ ọ̀dọ̀, Marcus gbá bọ́ọ̀lù ní Guinness, Marcus lọ sí Germany, ó wa taxi, Marcus ṣajíhìn rere, Marcus wòlíì láti 1969. So èmi nìyẹn. Ṣebí bá dé kan lè wá ṣe yìí, bàbá yìí lóun ti mọ̀ mí láti 30 years. Ah, he's a very good 33 years ago, yeah.
33 years.
Wàsólọ́mọ ló jogun wòlíì lára bàbá òun ni.
Kò lè jogún wòlíì. A prophet is born and not trained. All is fake, it's fluke, ó wà fluke. Báwo ló fẹ́ jogún wòlíì? Ṣebí àwọn ẹ̀, come on, ṣebí àwọn yẹn, First Samuel 1, First Samuel 2, First Samuel 3 and First Samuel 4. Nígbà tó ń bá kò tí ẹ̀rí lọ, ṣó ti yẹ ẹ̀mí mọ́ ló dá padà ansọ́lọ́tì òrìṣà wọn, ó kán lọ́wọ́, kán lẹ́sẹ̀ wọ́n láti ìgbà tó ń bá kò tí ẹ̀rí wá, àpótí Ark of Covenant, ẹ jẹ́ ká dá padà. Then when you look at the book of Second Samuel 6, look at what is there. Ó lè jogún ẹ̀ mọ́ jogún kẹ̀ ṣé tó tún kọ́ àwọn tó ń tẹ̀sán àwọn babaláwo, tó ń tẹ̀sán àwọn onífá, tó ṣe gbogbo àwọn yẹn. It's not.
Àìpẹ́ yìí náà máa ń wo ni ẹ o.
Sá.
Ẹ̀ ń wo lórí TikTok yẹn.
Ẹsẹ̀ mi ò rí sí ilé àwọn èèyàn kan lọ́fún, mi ò mọ ẹni tó jẹ́ Solomoni, mi ò fẹ́ mọ́.
Ó mọ̀ yìí, ó mọ̀ yìí.
Wáyé ló mọ, wáyé ló mọ.
Ó lè mọ̀ mi, mi ò fẹ́, mi ò rí, mi ò náà ní business.
Tó wá ló fẹ́ rí lọ́la pé wòlíì.
Ẹsẹ̀ kò lè rí mi, ṣe bó mọ̀ mí, ìfẹ́ ò lè fẹ́ bá mi ṣọ̀rẹ́? Èmi ò lè bá anybody ṣọ̀rẹ́ náà. Ó ní mo ní Jésù, mo yọ̀ mọ́, mo ṣọ̀pẹ́ ire bá mi, ogun gbà púpọ̀ mi lé onílé ayọ̀. Dẹ́nu tún sọ̀rọ̀ ìkejì, ó tún sọ wípé Jésù, ìwọ nìkan ni mo ní láyé àti lọ́run, mi ò mú nǹkan. And until the power descend on them, from verse 6, 7, 8, 9, 10. Ó nígbà tí ẹ̀mí mọ́ bà lé wọn tán, the same way ẹ̀mí mọ́ ìrísẹ́ kí ni ó bà lé wọn. Lẹ́yìn tó bà lé wọn tán, olúkúlùkù bẹ̀rẹ̀ sí sọ èdè. Wọ́n sọ Ghana, wọ́n sọ Benin, wọ́n sọ Tiv. Wọ́n wá rí pé yé Jésù ta fílẹ̀ yìí, ó ti gbé agbára wà àwọn pípù yìí o. Wọ́n ní ọ̀gọ̀rọ̀ ènìyàn ó wá join ìjọ. Ọ̀gọ̀rọ̀ kí ni? Ọ̀gọ̀rọ̀ ènìyàn. So Ọlọ́run ò pèèyàn sínú ìjọ nípa ọ̀rọ̀ orin. Ẹni tó kọ́ kọrin Bíbélì, ẹni tó kọ́ tẹ piano nínú Bíbélì, tó kọ́ kọ orin tó lo kàkàkí is Kajuba. Ẹni tó tún tẹ̀lé ta tó rí pé ó tún fakọyọ òní Dáfídì. He wrote the psalm, he wrote everything. But when you look at Second Samuel 12, Second Samuel 13, Second Samuel 18, you see the whole thing. He was rubbish. Ó ka ọmọ Israẹli gbà tó yẹ kàn ká. Then olùṣọ́ àgùntàn wo ló mọ̀? Ta lọ́lọ́run pè tó pè lólùṣọ́ àgùntàn? None. Gbogbo èèyàn ní sẹlẹ́ǹsì, gbogbo àwọn tó pẹ́ pọ́tẹ́ bàtẹ́ pé wọ́n lọ rán fọ́kànnà ní. Bèrè lọ́wọ́ òun fún ara ẹ̀, mélòó ló kò rí òkè rí? Kòkó rí òkè. Ẹ̀wọ̀n orí ẹ̀wọ̀n everything. Ṣé ó fẹ́ ya kẹ́tù ẹ̀mí ni? Ṣé kò rántí kan tó gbẹ̀yìn kẹ́tù ẹ̀? Ṣé afẹ́ fi irú àwọn boys ẹ̀ ń wé Wọlé Johnson? Gbàmẹ́kẹ́. Wọlé Johnson tó máa ṣọwọ́ báyìí tó máa jáde lọ́wọ́ ẹ̀. Ó sì wà ń bẹ̀ yẹn. Kò misbehave. Gbàmẹ́kẹ́ wà nípàjà. These are the things. Then nígbà tá there was a day mi báyìí tí Jesse wọ́n ní kó wá officiate kórè, kó wá officiate wedding. That was 2002 September, 2002 September, the third weekend. Mo mẹ́nìkan wá láti Canada láti wá ṣèyàwó. Nígbà tó débi báyìí tó ń wá, wọ́n ní wọ́n gbọ́ pé mo burú, mo dẹ̀ máa rude sí yàn. Mo ní mi ò dá rude sí yàn náà. Then okay, òjò bẹ̀rẹ̀, mo lọ dúró sínú òjò. Mo lé Olúwa fi ògo àwọn pípé. Mo dúró sínú òjò for 30 minutes. Mo wá wọlé padà, mo ní kó di aṣọ mi mú, kò sómi bẹ́ẹ̀. Mo ní kó fọwọ́ kan irun mi, kò sí kankan bẹ́ẹ̀. Ó ní láti ọjọ́ yẹn, má fi irun lẹ̀ sórí mọ́. Ìjọ ẹ̀mí la pèsè lẹ́sà, kì í ṣe ìjọ olórin, kì í ṣe ìjọ anything. Ọ̀ṣọ́fà ò mọrin kọ́, kò mọ táàtù nínú orin. Ó ní ọjọ́ agbára tán ní tí ọ̀sán dòru ta sọ ìjọ mímọ́ kalẹ̀. Nígbà tí wọ́n ti mímọ́ létí ẹgbẹ́ dàtẹ̀ police station, mo débẹ̀, wọ́n ní wọ́n fi decree gbé mi. Bàbá bàdá dìtẹ̀ mi bí wọ́n ṣe ń dìtẹ̀ lọ́wọ́ yìí náà ni o, because they hate the truth. Nígbà tí wọ́n fi débẹ̀, ọlọ́pàá lọ sọ fún wọn pé owó tí mo kó sẹ́yìn kó dání pọ̀ pé kó tì mí mọ́lé. Nígbà tí wọ́n fi dénú cell, àwọn tó wà nínú bẹ̀bẹ̀ sí bí oní Jésù tìjọba. They received me with my sutana. Then I bẹ̀rẹ̀ praise worship, yes. Then but ọ̀rọ̀ Ọlọ́run ló gbà wọ́n là. Mo bẹ̀rẹ̀ sí ṣìnà fún wọn. Mo ṣìnà láti 12 títí di 4 àárọ̀. Nígbà tó máa di 4, tó máa di 8 o'clock, DPO dé. DPO lóun lè sùn lóru. When he seems to lock somebody miraculous in the cell, wọ́n ní, No, there's one man, bring the man in the cell."
Nígbà tí wọ́n fi jáde, Àgbàlájọ bí Sàrùmí, gbogbo everybody you are around the Ẹgbẹ́dá police station.
Wọ́n wá.
Wọ́n wòlíì wa lẹ́gbẹ́ yẹn. Nígbà tó lẹ̀ máa yá, gbogbo àwọn tó wà ní cell tó ń release ní kọ̀ọ̀kan ní ọjọ́ tọ́lọ́run sọ. Ìjọ mímọ́ la ní ìjọ mímọ́ lọ́lẹ̀ àwọn èèyàn ṣe báyìí.
Bàbá.
Ìkan lóhùn ọlọ́mọ plenty kan ní gbogbo. Kí lẹ́yìn sọ? Kí lẹ fẹ́ sọ? Kí lẹ mọ̀? Ibo ìdájà tó wà ń bẹ̀ lẹ́yìn sọ̀rọ̀ lọ ìgbà tá àgbà tí mo dé area yìí, mo lọ bá woman tó wà ń sàlẹ̀ ní area lérí amj. Mo ní, "Madam, obìnrin ò mà kí dáṣẹ̀ lẹ́lẹ̀." Wọ́n ní wọ́n mọ̀ ní Kẹ́tù. Ó ní wọ́n mọ̀. Ẹjọ́ sà, kí ni mo fẹ́ fi ṣubú Portable ṣe? Kí ni wọ́n fún Portable tó affect mi? Who is Portable? Who is Portable? Ó dàbí kéèyàn pa ewúrẹ́ kó pa màálù tó fi bọ́ àwọn aládùúgbò, àbí kò yẹ? Ẹnìkan ṣe wá accuse mi pé ìgbà tó ń wá tó gbà mí ẹ kó òun fẹ́ wọ gbà mí bóyá adìyẹ wà ń bẹ̀, adìyẹ kẹ.
Sí màálù.
Sí màálù. Who is Portable? Even kò tó last born mi now. My last born is do manufacturing engineering. Ó tún sọ lẹ́nu pé bí àwọn tí àwọn ọmọ mi ò kí lọ club house mi ọlọ́mọ àlè. Ejò ò lè bí màálù, màálù ò tẹ̀lé bí ewúrẹ́. Ah, ó sọ nínú ìwé John 14, ó ní ní ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà mẹ́, bá má ti rí bẹ́ẹ̀, bá má ti sọ fún yín. Then chapter 15 of John, he said, ó ní mi ní àjàrà, ẹ̀yin ní ẹ̀ka. Ẹ̀ka kàkà àkànwọ́ ọ̀nà olùṣọ́ àgùntàn ẹni tí ara ẹ̀ ní kò lè wọ́n lè ṣe bá ṣe night ń bí. Bá ṣe night ń bí now. The first 30 minutes, the first one hour, we preach about there is no love. Hours one hour, there is no love. Then later on, ọ̀rẹ́ mi lẹ́kùn wọ́n ṣe bọ́ sórí stage. They were perturbed and disturbed when they heard everything. Then it was peaceful. Then gbọ́dọ̀ tó wá rántí o. Night ò sínú ìlànà sẹ̀lẹ̀ o. Rubbish thing náà ń ṣe o. All is rubbish. Kò yẹ kí task force lọ́bẹ̀, kò sẹ́ni lọ́bẹ̀, kò yẹ kó fi lẹ́tà sọmọ ẹ̀ lọ síbẹ̀. Ìkànnì ẹ̀kọ́ ṣe ni. Ẹ tẹ Ọ̀ṣọ́fà sákàrà. Ṣé Ọ̀ṣọ́fà fẹ́ ṣàkàrà ṣá? Kí la ní Ọ̀ṣọ́fà lára àkàrà? Kí la ní ṣe pẹ̀lú yẹn? Then ibodò anywhere ló ti lè rówó ẹ̀. Olúwa ògbé ńlẹ́ tó ń fọwọ́ mọ́. Àpọ́nlé ní ráàkì ẹ̀yẹ ìrọ̀málà Haúsá tójú ń kọ́ olóko ọmọ ìlálímì. Olúwa ti ṣàlàyé tẹ́lẹ̀ pé ó ní eruku yóò padà di eruku, yẹ̀pẹ̀ yóò di padà di yẹ̀pẹ̀, ó ní ìdíkọ̀ pẹ̀lú ìbọn ní alẹ́ mi. Ṣebí mo tó máa gbé wa mi náà pẹ̀lú alẹ́ mi ilẹ̀ ni. So that is it.
Bàbá, ohun tí wòlíì ìjọ yẹn sọ ni pé tóun bá pẹ̀lú Portable wá, àwọn tó bá bá Portable wá, tó wá wòran, tó wá jó.
Wọ́n wàásù ń bẹ̀, wọ́n wàásù ń bẹ̀. Ṣé ní sàn ìfẹ́ la ṣé wọ́n ṣe wàásù ń bẹ̀ ni? Ṣé Sunny Adé ṣe wàásù? Sunny Adé tọ́lọ̀ ṣiṣẹ́, ó ń kọrin káàkiri, ó ń kọrin òkú, ó ń kọrin ọmọ, ó ń kọrin àwọn tó fẹ́ sí ilé iṣẹ́, ó ń kọrin àwọn tó fẹ́ sí factory, ó tún lọ sí Cadbury. Sunny Adé ti lọ kọrin níbi tó ti ṣe ta ọtí náà ní kí lórúkọ?
Bíúrì.
Bíúrì pèrè tán. Ṣé náà Peter nígbà tó sọ figure eight sẹ́pẹ́, ṣé yẹn lè ṣe figure eight? Ṣé bí àgbèrè tó wà ní ọpọlọ ẹ̀ ló kọ? Then ẹnu ọjọ́ 3 ìlẹ́nu ọ̀dọ́ wa mi báyìí ní lábúlé ìrókò bíi wọ́n lọ ṣe praise night. Níbẹ̀rẹ̀ nígbà tí wọ́n ń work láàárọ̀, wọ́n á gbà bẹ̀ ẹ̀sà more than 15,000 slip tó fi mu tí wọ́n fi mu shiny, tó fi mu champagne, gbogbo ọtí tó ń ṣe sínú pépà yẹn. Ṣé ìrántí pé Nàìjíríà ti dọ̀mù sí? First Samuel 1, First Samuel 2, First Samuel 3 and First Samuel 4. Nígbà tó ń bá kò tí ẹ̀rí lọ, ṣó ti yẹ ẹ̀mí mọ́ ló dá padà azọ́lọ́tì òrìṣà wọn, ó kán lọ́wọ́, kán lẹ́sẹ̀ wọ́n láti gbà tó ti bá kò tí ẹ̀rí wá àpótí àkọ́kọ́ fún ẹ jẹ́ ká dá padà. Then when you look at the book of Second Samuel 6, look at what he said. Ó lè jogún ẹ̀ mọ́ jogún kẹ.
Kí la tún lè lò láti pe àwọn tó ti ṣàkó lọ níta wọlé? Mo wá wò ó pé gbogbo ọmọ ọ̀jọ́ mímọ́ pátápátá ló wà ní, ẹ máa rí wọn ní àwọn ìjọ aláṣọ ara ká má dárúkọ. Oríṣiríṣi ọ̀nà lọ fi ń kó wọn lọ. Mo wá wò ó, mo wá jókòó pẹ̀lú àwọn church member. Kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ ń ṣe é, a ti ń ṣe é, kò dẹ̀ bú wa lọ́wọ́, kò dẹ̀ sí wàhálà nínú ẹ̀. A lè fún yín ní.
Portable ní dandan ni òun ó play ń ṣẹlẹ̀ ńgbọ́ sì ti gba 5 million.
Ṣẹ́bi Portable ni àbẹ́bẹ́ àwọn wèrè tó pè é ọ̀rẹ́sẹ̀ wèrè òbú? Ṣé tí Shine gan bá pe Portable lọ́la yìí pé gba 5 million wá play, ṣé Portable ní lọ kọrin bẹ̀ ni? Ìbọn ọmọ ọlọ́mọ ìbówó lòun wá ń tiẹ̀, ó sì rí fà, ó tètè bẹ́ mọ́fà. Ṣùgbọ́n nígbà tí ò sọtọ́rìtì níbi kankan mọ́, Portable lóun ọkọrin ṣẹlẹ̀, ó ti gba 5 million. Àwọn kan ló wà tí fún yàn 5 million láti kọrin láṣálẹ̀ kan, ṣùgbọ́n àwọn young star, young talented star tó wà nù sẹ̀lẹ̀, wọn ò lè fowó empower wọn o. Nígbà tá a sì rí authority kan náà tó lè pàṣẹ láti ibì kan, kẹran má jẹ lélẹ̀ gbogbo àwọn nǹkan tá a kó dání, Ọlọ́run kó kó wa yọ. Portable nìkan kọ́ ni ẹ pè, ẹ pè Naira Marley náà mọ́. Ọlọ́run ó bá kálukú pàdé.
Ọlọ́run á bá oníkálukú pàdé lẹ́yọ kọ̀ọ̀kan tí ò ní yọ ẹnikẹ́ni sílẹ̀. Ẹ gbọ́rọ̀, ibo la fẹ́ gbé ọ̀rọ̀ yìí gbà báyìí? Ibo la fẹ́ roko ọ̀rọ̀ yìí sí báyìí? Portable wá, ó ṣe èyí tó yẹ kó ṣe lẹ́yìn tó gba ₦5 million. Ẹ gbọ́ ohun tí Pásítọ̀ Tibetan sọ. Ẹ gbọ́, ní Portable tí ò mọ ìyá ẹ̀, tí ò mọ bàbá rẹ̀, ń pé kò tó ọmọ tí òun bí ní àbígbẹ̀yìn ọmọ. Ìkíni Portable mọ̀ oríṣiríṣi ọ̀rọ̀, kódà ó tún ta bá Pásítọ̀ Solomon. Ẹ̀ rántí Pásítọ̀ Solomon, ó ní ẹ̀ka kọ́ wo bí ìgbésí ayé ẹ̀ ṣe máa rí. Ó tún wá ṣe bẹ́ẹ̀ ní pàpàǹbarì, ó ní Shina Peter, ó sọ pé sẹ́pẹ́ sẹ́pẹ́ figure eight, ṣé òun mọ nǹkan tó ń jẹ́ figure eight? Ó ní ṣé wọ́n lè wàásù ní shrine Fẹlá ni? Gbogbo ọ̀rọ̀ yìí, mo kàn ní kí n summarize ẹ̀ fún yín nínú ọ̀rọ̀ tí Pásítọ̀ Tibetan sọ. Èyí tẹ wá wò tẹ̀lé òun ni mo fi sọ fún yín pé ibẹ̀ gangan ni olùṣọ́ àgùntàn ilé ìjọsìn Land of Goshen Cathedral tí wọ́n fi ìwé pe Portable sí àṣálẹ̀ ìyìn àti àǹkárá wọn. Òun ni fọ́nrán tó tẹ̀lé tó ibi tó ti ń ṣàlàyé fún ìgbìmọ̀ àmúṣẹ́ṣe ilé ìjọsìn CCC. Lẹ́yìn náà lẹ wá rí ẹnìkan tó wọ aṣọ ẹ̀ ti rí arákùnrin yẹn. Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ tóun wá sọ ní ìgbẹ̀yìn ní kẹ̀yìnkẹ́yìn fídíò tẹ rí yẹn, òun ni pé kì í ṣe ẹ̀bí Portable náà, ṣèbí Portable ń wá ọ̀nà àti jẹun ni, owó ló ń wá kiri, ọmọ á pè kò ní ó dá wọn lóhùn. Ó ní kọ́lọ́run ṣàánú wa, kégun lé má kẹ́ran má jẹ lé kíníkíní kan má ṣe kíní kan. Ó wá sọ pé wọn ò tí ì pe Portable nìkan tán, kó tún lọ pe Naira Marley sí. Bó ṣe dùn ún, ọ̀rọ̀ tó bá ṣe kíni tó bá káni lára, ìyẹn ò tijú láti sọ. Ijó tó bá káni lára là ń dìkú kùjọ. Bó ṣe kàn òun lòun ṣe sọ. Pásítọ̀ Tibetan, ẹ gbọ́ báwọn náà ṣe yọ̀ǹda ọ̀rọ̀ kalẹ̀ ní rẹpẹtẹ. Wọ́n tabara lé, wọ́n tabara oko, wọ́n tabá gbogbo àwọn tọ́rọ̀ kàn lórí ọ̀rọ̀ wípé Portable ó dẹ̀ lọ gbẹ̀yìngbẹ̀yìn, ó lọ ṣe bẹ́ẹ̀, ó lọ play, ó lọ ṣe ohun tó yẹ kó ṣe níbi ilé ìjọsìn náà. Ẹ wo ọ̀rọ̀ yìí, ojú tèmi nìkan kọ́ ló máa rí. Mo kí gbogbo ẹ̀yin àgbààgbà yìí onímọ̀ tẹ́ tí ń bá wa bọ̀ lórí ètò yìí, ẹ̀yin náà wò ó, báwo ló ṣe rí lójú tìyín? Pásítọ̀ Tibetan sọ̀rọ̀ ilẹ̀kùn, àwọn èèyàn tún sọ̀rọ̀ tẹ̀lé wọn lẹ́yìn. Pásítọ̀ ilé ìjọsìn tí ọ̀rọ̀ kàn, àwọn náà sọ̀rọ̀ ìdí táwọn ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Ṣé lára ọ̀rọ̀ tí wọ́n sọ ṣó wá sí ìmúṣẹ? Àwọn èèyàn jáde fún ìfi ara ẹni jìn fún Ọlọ́run, wọn jáde. Pasuma, àmọ́ bóyá Pasuma play àbí kò play. Meshua náà, àmọ́ bóyá òun náà yọjú. Portable yọjú, kódà ó tún náwó fún olùṣọ́ àgùntàn yìí. Ṣé ká sọ pé lára owó tó gbà náà ló tún ná fún? Mi ò ti ọ̀rọ̀ sí yín lẹ́nu, èyí náà fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ ká jọ rí kà, ẹ jẹ́ ká jọ gbọ́ látọ̀dọ̀ yín ará ilé, báwo ló ṣe rí lójú yín? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa, káwa náà lè rí kà pé lótìtọ́ àti lódodo ẹ̀ ń bá wa bọ̀ lórí ètò Lágbo Òṣèré. Àwa mẹ́nu ń bẹ̀ o. Bí nǹkan míì bá tún yọ lápá bẹ̀, á tún mú wa tó yín létí gẹ́gẹ́ bí ṣe wà lórí ètò Lágbo Òṣèré. Ó yá fẹ́lẹ́, mo gbéra, ó tún kan ibi tí a tún lọ báyìí. Àìsàn tó máa dá gbogbo wa dùbúlẹ̀ láṣọba mi aláwòrán bí àní rí o. Àìsàn tó máa gba ẹ̀mí lẹ́nu wa láìpẹ́ ọjọ́ wa lókè erùpẹ̀ àní rí o. Níbi tí gbogbo àwọn èèyàn wa bá ti ń ṣe ọdún, àní ṣọdún yìí nínú ìnira lórí dùbúlẹ̀ àìsàn. Ariwo ọ̀fọ̀ kò ní ṣẹ̀ lọ́dẹ̀ wa lásìkò ọdún yìí àti nínú ọdún tuntun. Ohun tó mú mi ṣe àdúrà yìí fún yín, òun ni nígbà tí mo rò ó bí ọ̀rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀, Lórí ọ̀rọ̀ gbajúgbajà òṣèré tíátà Ikechukwu John Ikechukwu Okafor tí gbogbo èèyàn mọ̀ sí Mr Ibu. Mo wò ó ní ìbẹ̀rẹ̀ ọdún yìí títí dìgbà tí ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, débi tó dé wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní tu owó jọ. Mr Ibu ké gbàjarè ìrànlọ́wọ́ táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dá owó fún un láti ṣe ìrànlọ́wọ́ fún un kí wọ́n lè ṣe iṣẹ́ abẹ tí wọ́n fẹ́ ṣe fún lẹ́yìn ẹsẹ̀. Ẹ má gbàgbé wípé Bukola Saraki òun ló sọ pé òun dìde láti gbọ́ gbogbo bùkátà yìí fún Mr Ibu, gẹ́gẹ́ bí a ti ṣe mú wá sí etí ìgbọ̀nyín nígbà náà tí wọ́n fi gbé lọ. Ṣùgbọ́n lẹ́yìn níkẹyìnkẹyìn, àtúgbò ariwo ń pè ìyàwó Mr Ibu, ìyàwó Mr Ibu àti ọmọ rẹ̀ Jasmine, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbéná wojú ara wọn lórí owó tí àwọn èèyàn dá fún Mr Ibu. Ọmọ fi ẹ̀sùn kan ìyá wípé ó fẹ́ fi owó sanwó ilé, ó fẹ́ ra mọ́tò, ó fẹ́ ra iPhone. Ìyá náà fi ẹ̀sùn kan Jasmine. Ó wá di wípé ọ̀rọ̀ Mr Ibu, bẹ́lẹ̀ bá tọ́jú ẹ̀ lénìí, ẹlòmíì á tún tọ́jú ẹ̀, wọ́n wá fi ń ṣe competition láàrin ara wọn. Kódà a tún gbọ́ wípé wọ́n lọ ilé babaláwo, tún mórúkọ ara wọn lọ sí ilé babaláwo lórí ọ̀rọ̀ Mr Ibu gangan. A dúpẹ́ wípé wọ́n gé ẹsẹ̀ Mr Ibu, kì í ṣe ohun tó dùn mọ́ nìyàn nínú, ṣùgbọ́n torí ohun tó gbà nígbà náà ló ṣe gé ẹsẹ̀ Mr Ibu lọ lọ́hùn. Nígbà tí wọ́n gé ẹsẹ̀ Mr Ibu, a dúpẹ́ pé àlàáfíà ń jọba díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, láìpẹ́ láì jìnnà yìí, a tún wá gbọ́ ọ̀rọ̀ kan. A tún gbọ́ ọ̀rọ̀ tí jẹ́ wípé kò dùn mọ́ wa nínú lórí ọ̀rọ̀ Mr Ibu, tó jẹ́ wípé ó kọ wá lóminú, ó kọ wá lómi òde wípé àsìkò wo gan ni ìsinmi fẹ́ wà fún Mr Ibu. Ibi tó lè dé, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀rọ̀ ikú Mr Ibu káàkiri lórí ẹ̀rọ ayélujára. Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ dábọ̀, ẹ yé gbé ìròyìn òfegè, ìròyìn ẹlẹ́jẹ̀, yé gbé kiri orí ẹ̀rọ ayélujára mọ́. Tẹ bá rí bá a ṣe wọlé, ẹ máa rí RIP kọ́ bá mi fi hàn yín. Òun làwọn èèyàn kan ń gbé káàkiri RIP. Dẹ̀ mọ̀ wípé ẹni tí wọ́n bá ti kọ́ RIP sí, ẹni yẹn náà ó ti sọdá, ó ti change address nìyẹn. Eléyìí ó jẹ́ ohun tó bani nínú jẹ́. À ń gbàdúrà kára Mr Ibu yá, ẹ̀yin kan dẹ̀ wà níbì kan, ẹ̀dẹ̀ ń sọ wípé Mr Ibu ti kú, Mr Ibu ti kú. Ṣó dà bẹ́ẹ̀? Tó bá jẹ́ mọ̀lẹ́bí tiyín ni, ṣé máa ro ikú rò ó? Tó bá jẹ́ èèyàn tiyín ni, kí lẹ máa máa ṣe lásìkò yìí? Ṣé ẹ máa gbàdúrà kó kú ni àbí kọ́lọ́run yọ nínú èyí tó wà yìí? Ibẹ̀ yẹn kọ́ mò ń lọ, mo kọ̀ yà bára síbẹ̀ yẹn láti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn tó ń gbèrò yẹn lẹ́jẹ̀ kiri lórí ọ̀rọ̀ Mr Ibu pé ó kú. Mr Ibu ò kú o, kò dẹ̀ ní kú láṣẹ ọba mi aláwùrábí. Ìṣòro tó ń dojúkọ lásìkò yìí á lékè rẹ̀, kò ní sí ohun tó máa ṣe. Ohun tó ṣiṣẹ́ náà lá jẹ nínú iṣẹ́ ọwọ́ rẹ̀. Ibi tọ́rọ̀ wá dé dúró lórí ọ̀rọ̀ Mr Ibu, mo ní kí n fi tó yín létí báyìí. Ohun tó tún ṣẹlẹ̀ lásìkò yìí ni pé wọ́n tún fẹ́ ṣiṣẹ́ abẹ míì lẹ́yìn tí wọ́n ṣe bíi mẹ́jọ àbí méje fún lálákọ̀ọ́kọ́ tó fi mọ́ ibi tó ti gé ẹsẹ̀ rẹ̀. Ibi tí ọ̀rọ̀ tó wá dé dúró báyìí ni wípé wọ́n tún fẹ́ ṣiṣẹ́ abẹ mìíràn fún John Ikechukwu Okafor tí gbogbo èèyàn mọ̀ sí Mr Ibu. Lórí ẹsẹ̀ tí wọ́n gé náà ni wọ́n tún fẹ́ ṣiṣẹ́ abẹ lé lórí kó lè wà láàyè àti láàyè ara rẹ̀. Kódà níbi tọ́rọ̀ dé dúró bá a ṣe rí gbọ́, wọ́n ní Mr Ibu gan agídí ló lè fi sọ̀rọ̀ báyìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tá a fi ojú gan ní èyí tí ọmọ rẹ̀ fi léde àtàwọn èèyàn tó súnmọ́. Ọ̀rọ̀ tọ́mọ ẹ̀ wá fi léde ló jẹ́ kí a mọ̀ ní gbangba wálé àwọn pé lótìtọ́ àti lódodo, ìlera ò tí ì ṣe bẹ́ẹ̀, kò tí ì pé dáadáa sára Mr Ibu. Òun rèé lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí gẹ́gẹ́ bí ọmọ Mr Ibu, ìyẹn Jasmine, èyí tí wọ́n bá pe orúkọ rẹ̀ ń bẹ̀, karódìmọ́ṣọ karọ́ṣọmọ́dì ṣèbíkìdí ṣáàtì má gbòfò ní ohun tèmi mò ń gbọ́ ọmọ Mr Ibu lẹ́nu yìí jẹ́. Òun ló fi àwọn ọ̀rọ̀ yìí léde láti fi dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àkọ́kọ́. Bákan náà ló tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yìí wípé Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mr Ibu yìí, àwọn ń gbìyànjú rẹ̀ láti jẹ́ kó wà lálàáfíà. Ẹ nígbà kan, ẹ gbọ́ ọ̀rọ̀ yìí ná, ẹ gbọ́ ọ̀rọ̀ níbi nígbà tí ọmọ Mr Ibu yìí lọ kí Mr Ibu nígbà tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún un. Ẹ gbọ́ bó ṣe ṣẹlẹ̀ nígbà náà kí n tó wá ṣe kí ni kí n tó wá tẹnubọ ọ̀rọ̀ ibi tọ́rọ̀ náà fẹ́ já sí báyìí. Ẹ wò ó.
Guys, Miriam here. So I saw a video online. Can you stand? Sorry. Sorry. So I saw a. You need what? What do you need?
Hot water.
I should raise it up.
Hot water.
Hot water.
Mm-hmm. Yeah?
Okay, so I saw a video online of him. I'm like, okay, you know what?
Not good.
We need to come. Everybody needs to support Mr. Ibu. Mr. Ibu really needs our help. If you know Mr. Ibu made your childhood, even if he didn't make your childhood, this man needs our help. This condition won't be easy one. Imagine the pains he's going through.
I made their childhood one after the other.
Okay, yes.
Anybody when want die now, die for free, not tell me. I don't have to.
Who want nobody go die? And you too, you no go die. You will be here. Make you say I dey craze. So you no go die. You'll be here. You will celebrate many, many Christmas with us, yeah?
Yeah, really, seriously. It's ready.
So please, guys, anything, anyhow way you touch your mind, please, eh? Mr. Ibu wants to be transferred to another hospital. So please, they need money. Now we need money. I beg, no look say things dry. 1,000, 2,000, any amount can go a long way. Guys, so please, he really needs our help. See his leg. Mr. Ibu needs to be flown abroad. Any way we can help him get visa. Anybody, if you know, I know how you guys are helping a lot of people. Any way we can help support him, please help us take care of him. Mr. Ibu is a good man. Good man.
And I will do my best when I come back.
Yes, because you are going to come back and nothing will happen to you because you are a good man. Please.
Nothing, I mean nothing will happen to Mr. Ibu. Ẹ gbọ́ bí arábìnrin tó jẹ́ ọmọ ẹ̀ ṣe kí ni bó ṣe yọ̀nà náà rọ̀ yẹn. Ìwọ tó bá mọ̀ pé nígbà èwe rẹ, nígbà ọ̀dọ́ ọmọdé rẹ, o lè gbàgbé Mr. Ibu pẹ̀lú bó ṣe máa ń dẹ̀rín pẹ̀kẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́. Ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ nípasẹ̀ ṣé owó ni iṣẹ́ àdúrà ni àdúrà kò kéré jù. Tá a bá ń ṣe àdúrà lójoojúmọ́, ẹ jẹ́ ká máa rántí Mr. Ibu. Wọ́n ní kó rí fún ẹ gẹ́gẹ́ bí èrò ọkàn rẹ sí ọmọ làkejì rẹ. Mr. Ibu ò gbọ́dọ̀ lọ báyìí, kò síkú lójú Mr. Ibu o. Ẹ ti gbọ́ ń pé ìpalẹ̀mọ́ ọdún Kérésìmesì yìí, Mr. Ibu á bá wa ṣe láyọ̀ àtàláfíà, kò ní sóhun tó máa ṣe. Ẹ yé gbèrò yẹn lẹ́jẹ̀ kiri o, Mr. Ibu ò kú o, àlàáfíà ló wà, ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró báyìí, wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ mìíràn fún ẹsẹ̀ Mr. Ibu ibi tí wọ́n gé. Àtẹ̀jáde tí mo wá kọ́kọ́ mú wá fún yín nígbà àkọ́kọ́ òun náà, wọ́n á tún bá mi gbé síbẹ̀ fún yín. Òun níbi tí Jasmine ó ti fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn. Ó ní, "Good afternoon, Nigerians. We want to appreciate everyone that has come through for our dad. Saying we are grateful is an understatement, and only the Lord God, Lord, good Lord can thank you all enough for every help you have rendered. As of 1 p.m. noon today, Daddy has gone through 7 successful surgeries, but to keep him alive and increase his chance of recovery, one of his legs had to be amputated. This development has been held on us all, but we have had to accept it as Daddy's new reality to keep him alive." Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ ń dọ́wọ́ yín o. Àdúrà níbi tá a dé dúró yìí ó ṣe pàtàkì fún Mr. Ibu. Àní gbọ́kú Mr. Ibu láṣọba àmì aláwùrábí, ìkan kò ní ṣe Mr. Ibu. Ó bà ní kò bàjẹ́, ẹsẹ̀ rẹ̀ tó gé, á jẹ́ kí ìlera túbọ̀ padà sí àgọ́ ara rẹ̀ ni. Láyọ̀ àtàláfíà ní Mr. Ibu á bá wa ṣọdún yìí. Ọdún tuntun tá à ń wò yìí, Mr. Ibu á bá wa débẹ̀. Èmi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ̀ ń gbèrò yẹn lẹ́jẹ̀ kiri pé Mr. Ibu ti kú, ẹ dákun, ẹ tọwọ́ ọmọ yín bọ́ aṣọ o. Ẹ ti irúfẹ́ ìwà yìí bọlẹ̀, ẹ má jẹ́ kí nǹkan míì kó tẹ̀yìn ọ̀rọ̀ yìí yọ o. Ẹ jẹ́ ká ṣe léyìí gẹ́gẹ́ bí nǹkan tó tún tẹ̀lé. Ṣe rántí gbajúgbajà olórin Chidinma?
KDK KKDK KKKDK, ṣẹ̀rántí Chidinma òun rèé. Ó tún kọrin nígbà kan la gbọ́ ìròyìn pé Chidinma ó ti di SU, ó ti di olórin ẹ̀mí. Ó kọrin ẹ̀mí kan mi tí bá rántí màá mú wá fún yín. Thank you kìíní kan kìíní kan, tí bá rántí orin yẹn màá kọ fún yín. Ṣùgbọ́n ohun ìyàlẹ́nu tó wá jẹ́ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni pé KDK Chidinma ó wá ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí Davido. Ó ní, "You can fall by lifting others," singer Chidinma Ekile tells Davido others. Kí tẹ̀ wá ṣe Davido nìkan, kódà òun bá Wizkid wé gan bẹ́ẹ̀. Ó wá fi sí orí ẹ̀rọ, ó fi sí ojú status yẹ kẹ́ lè rí Chidinma, kó má dà wípé ẹlòmíì ló mú ẹ wo, ẹ bá mi sùn dáadáa kó lè rí orúkọ yẹn dáadáa ní pé Chidinma ló wà ń bẹ̀. 18 hours ago, ṣe ti rí pé Chidinma lórúkọ tẹ̀ ń rí yẹn? Ó ní, "You can actually fall by lifting others. Put a limit to how you help people. Don't do too much and never allow them guilty trip or manipulate you into getting money off you." Ọgbọ́n wà ń bẹ̀ lápá kan, nípa lápá kan mìíràn ó kù ìdàkejì kan. Eléyìí, ẹ má jẹ́ kó di yín lọ́wọ́ láti ṣe ìrànlọ́wọ́ fún Mr. Ibu o. Ọ̀rọ̀ yẹn wọnú ara wọn ni o. Ohun tí Chidinma ń sọ yìí kò ní pé kẹ́ má ṣe ìrànlọ́wọ́ o, ó kàn ní kẹ́ fi òṣùwọ̀n kẹ́ fi ṣe ìrànlọ́wọ́ yín, kẹ́ má kó gbogbo ohun tẹ́ ẹ ní pé à lórúkọ fẹ́ ràn yàn lọ́wọ́, ṣe wọn tó lè ṣe. Tẹ́nìkan bá bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ ẹ, ṣe èyí tó lè ṣe. Ọ̀rọ̀ yìí ló fi ránṣẹ́ sí Davido àti àwọn akẹgbẹ́ rẹ̀ àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí àwọn ẹlòmíì tó bá bá ìrànlọ́wọ́ wá sọ́dọ̀ wọn. Ó ní ẹ ṣe oore ṣe o, rọra ṣe. Anybody tó bá fẹ́ ṣoore, rọra ṣe. Ẹnikẹ́ni tó bá fẹ́ ṣoore, èmi rí míìsì tèmi nìyẹn. Ẹ ti mọ ẹni tó kọrin yẹn. Ìyẹn wá ní pé kẹ́ má ṣoore fáwọn èèyàn o. Ọdún Kérésìmesì láwà yìí, tí wọ́n bá ń jẹ tọ́kì tó ń jẹ igbá nílé rẹ, rántí àwọn èèyàn kan tí wọ́n ṣe kíni, tí wọ́n láǹfààní láti jẹ irúfẹ́ nǹkan tó bá ń jẹ yìí. Ṣe ìrànlọ́wọ́ fún ẹni tó lè ṣe lásìkò ọdún Kérésìmesì yìí. Gbìyànjú agbára rẹ ọdún tuntun. Wọ́n ní ẹni tọ́dún bá bá láyé kó dúpẹ́, kó kọrin ọpẹ́. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ ọdún yìí, ṣùgbọ́n wọn láǹfààní láti débi tá a dé dúró lóyìn yìí. Àfihàn wọn àfi gborúkọ Ọlọ́run ga ni. Tó bá wá rí pé ó kù díẹ̀ káàtó fún ọmọ làkejì ẹ nígbà ọdún yìí, ọdún láti ọdún kékeré, ìwọ náà nínú wọ̀nba tó bá nìyẹn, kì í ṣe kókó gbogbo ẹ̀ fún wọn pátápátá o. Ṣe ìrànlọ́wọ́ tó lè ṣe fún wọn. Wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà ní ẹnì kejì rẹ, tọ́jú irúfẹ́ ẹni bẹ́ẹ̀ dáadáa. Tó bá ṣeré fún ẹni kúkúrú lónìí, ó ṣeéṣe kó jẹ́ ẹni gíga ló máa padà sọ fún ẹ lọ́jọ́ iwájú. Chidinma lẹ̀ ń wò yẹn, olórin ẹ̀mí tó gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà ní tẹ́lẹ̀, olórin tàkásùfè hip hop la mọ̀ sí tẹ́lẹ̀. Olólùfẹ́ ẹ̀wọ̀n àti Flavour lọ́jọ́ kọrin yẹn, tẹ́ bá rántí orin yẹn gangan, popular dáadáa. Ibi tí a wá dé dúró yìí, òun ni ọ̀rọ̀ tí Chidinma fi ránṣẹ́ sí Davido àti àwọn èèyàn tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́, tó sọ fún wọn wípé kí wọ́n ṣe kíni, kí wọ́n rọra ṣe oore. You can actually fall by lifting others. Bẹ́ẹ̀ náà ni èèyàn kan sọ pé we rise by lifting others. Ṣé ká sọ pé ọ̀rọ̀ yìí ni Chidinma wá dorí ẹ̀ kodò ni wípé you can fall by lifting others? Chidinma sọ̀rọ̀, ó ṣàlàyé ìdí tó ṣe sọ. Ẹ̀yin tẹ́ bá rí pé ó ṣe àǹfààní fún yín, ẹ mú lò. Ẹ̀yin tẹ́ bá sì wá rí pé ọ̀rọ̀ yìí àwọn kò sí ọ̀nà ńbẹ̀, gbogbo ohun tí ń bá ní láyé lọ́run tó máa fi kó aṣọ ọrùn mi ni màá fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí mo mọ̀ pé ó kù díẹ̀ káàtó fún. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà ní ilẹ̀ òkèèrè tẹ́ ń láǹfààní láti wò wá lásìkò yìí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣoore fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn èèyàn tẹ́ ń ṣoore fún, nígbà tí bàbá Gbàgede Ìmọ̀ bá dìde ìrànlọ́wọ́, tí wọ́n bá pè fún ìrànlọ́wọ́, bẹ́ẹ̀ ṣe ń ṣe é, ọwọ́ yín kò ní kàn sálẹ̀ àpò. Gbogbo ìgbà lẹ́yìn etí àpò yín á máa dọ̀tí sí i, torí pé bẹ́ẹ̀ ṣe mú lọ, bẹ́ẹ̀ ṣe mú bọ̀, àgbà náà ò ní wọnú ilé yín o. Gbogbo yín lẹ máa kéré oko délé. Ọkọ ọba, àdá ọba kò ní ṣá yín lẹ́sẹ̀ láṣọba mi aláwòrábí.
Ẹ jẹ́ ká fi ti Portable yìí, Portable la fi bẹ̀rẹ̀, Portable náà la fi parí, torí Portable, ọjọ́ Kérésìmesì tó ní kálukú bá ń jẹ ṣíkì nílé rẹ̀ tó ń dunnú, òun gbáradì láti lọ bá tanijà, láti lọ bá Charles Okocha, láti lọ bàjà gbajúgbajà olórin òṣèré tíátà Ìgbò lórí ọ̀rọ̀ kò ṣòwò kò ṣòwò. Màá fi yín lẹ̀ pẹ̀lú fọ́nrán Portable ibi tó ti ṣe bẹ́ẹ̀ tó ti ń gbáradì fún boxing. Ó ti yanjú èyí tó wà níwájú ẹ̀ lálákọ̀ọ́kọ́, ìyẹn gbogbo pé wọ́n dúnkokò mọ́ pé kó má wá sí ilé ìjọsìn Sẹ̀lẹ̀. Ó lọ síbẹ̀, ó ti lọ ṣe kíni, ó ti lọ kọrin gẹ́gẹ́ bó ṣe ṣèlérí. Pásítọ̀ Tibetan bá wí, wọ́n sọ tiwọn ni. Ẹ̀yin tí ẹ bá rí pé wúlò, ẹ jẹ́ ká mọ̀rọ̀ Pásítọ̀ Tibetan yẹ ká múlò dáadáa. Lórí ẹ̀ náà ni mo bọ́ sọ̀rọ̀ Mr Ibu. Mr Ibu kú o, mo tún tẹ̀ mọ́ yín létí, Mr Ibu kú o. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró báyìí ni wípé wọ́n tún fẹ́ ṣiṣẹ́ abẹ míì fún Mr Ibu lẹ́yìn tí wọ́n ṣe méje fún. Ẹ dìde ìrànlọ́wọ́ àdúrà fún Mr Ibu kí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ kó dá ìlera pípé padà sára Mr Ibu. Èyí tí mo fi káàdì ẹ̀ lẹ́hùn níbi tí Chidinma ti sọ wípé kí Davido àti àwọn akẹgbẹ́ rẹ̀ kí wọ́n ṣoore níwọ̀nba. You can fall by lifting others. Èmi náà tún wá sọ wípé you rise, we rise by lifting others. Ẹ jẹ́ kí yẹn dúró bẹ́ẹ̀. Portable, ẹ rí èyí tí màá fi fi yín lẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apẹ̀tẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ tírélà bí ẹni awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́n lórí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Tí n bá ṣe tán lórí ètò lónìí, ẹ̀yin náà ẹ fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa kí a gbọ́ bó ṣe rí lójú ìwòye tiyín lórí gbogbo ọ̀rọ̀ tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lénìí. Ẹ ṣé o, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Ọdún ayọ̀ la ó ṣe o. Ọdún yìí kò ní rẹ́yìn wa, àwa la máa rẹ́yìn ọdún yìí. Máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pín síbì kan. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ẹ wo Portable ibi tó ti ń gbáradì fún ìjà ẹ̀ṣẹ́ kíkàn tó fẹ́ jà lọ́dún yìí.
Two, one, two. Yeah, let's go there. 1, 2, 1, 2. Okocha, you know he
Ṣáàtò Okocha, ṣé ya ẹ rí?
Ah, This is your body.
Alọ gbé Gẹ̀ẹ́sì. Alọ gbé Gẹ̀ẹ́sì. Ọmọ Ibo. Ṣáàtò Okocha, ìyá ẹ̀. Àlọ́. Àlùkì ìyá ẹ̀. Bẹ́ẹ̀. Gẹ́tọ́mì, gẹ́tọ́mì, ìyá ẹ̀ gẹ́tọ́mì.
Yeah, move around. Yeah. Nice job. Yeah, let's go there. Yes. Nice. Powerful. Power in there. Power there.
Ìyá ẹ̀ Ṣáàtò Okocha àwọn Ibo. Ọ̀la ń bẹ.
Yeah. After training for UK, this is African youth.
Àlè
Ọlọ́. Ṣáàtò tó tọ̀ bò.
Àgbẹ̀gẹ̀tì o.
26.
Ó máa lápá.
Ó máa brutal gan.
Ẹnà ìdíje bọ̀lì.
Ọlọ́ kàkàkà.
Ó máa jẹ four head. Four. Three.
Charles. Ìyá ẹ̀. Charles lọ ṣe wíìlì àwọn ọmọ ẹ̀ sílẹ̀ o. Lọ ṣe wíìlì àwọn ọmọ ẹ̀ sílẹ̀.
Ọ̀ ní jẹ́ ìmọ̀. Four wà, three wà, four head náà wà.
Ìyá òkú ẹ̀ sì tì Sàrà.
Náà ni ẹbí
You got it. You got it.
Catch your breath before proceeding.
Nice one, nice one. Nice one. Let's go.
December 26, trust the process.
December 26.
Trust the process.
Yes, trust the process.
I swear to God. Winning team, Charles Okocha, yeah.
Let's rest. Okay, wait, wait, wait.
Catch your breath before proceeding.
December 26, trust the process.
December 26.
Trust the process.
Yes, trust the process.
I swear to God. Winning team, Charles Okocha, yeah.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má mí sí ẹ̀.
Ṣọ́tadé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà.